Ajagun-fẹ̀yìntì ilẹ̀ Haúsá ṣèpàdé ìkọ̀kọ̀, ẹ wo ọgbọ́n tí wọ́n fẹ́ẹ́ fi sọ Àtìkù di ààrẹ. Wẹ́rẹ́ báyìí làṣírí náà lu síta nígbà tí wọ́n ní àwọn emir, ìyẹn ọba ilẹ̀ Haúsá, àtàwọn ajagun-fẹ̀yìntì Haúsá ṣèpàdé ìkọ̀kọ̀ lọ́sẹ̀ 2 sẹ́yìn, tí wọ́n sì panupọ̀ láti ṣiṣẹ́ fún olùdíje fún ipò ààrẹ ti ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn Alhaji Atiku Abubakar, láti di ààrẹ lọ́dún tó ń bọ̀. Gẹ́gẹ́ bí àṣírí náà ṣe tú sí Yorùbá Tòótọ́ lọ́wọ́, wọ́n ní bí ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá àtàwọn ọmọ Ìgbò ṣe ń pariwo kiri pé ọmọ ẹni kò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmí-ín, tí wọ́n fẹ́ẹ́ ṣàtìlẹ́yìn fún àwọn ọmọ wọn làwọn àgbà ilẹ̀ Haúsá náà rí táwọn náà ń sọ pé kò ní í bójú mu káwọn fi Àtìkù ọmọ àwọn sílẹ̀, táwọn náà sì ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti tò sí ẹ̀yìn ọmọ wọn, ìyẹn pé kóníkálukú di ẹ̀yà rẹ̀ mú. Nínú ìpàdé táwọn emir àtàwọn gbajúmọ̀ ajagun-fẹ̀yìntì Haúsá ṣe náà la gbọ́ pé wọ́n ti pinnu pé ohun táwọn yóò fi polongo ìdìbò fún Àtìkù nílẹ̀ Haúsá tí ìbò pọ̀ sí jù ní Nàìjíríà ní gbólóhùn Alhaji Atiku Namu Nẹ̀, tó túmọ̀ sí pé ọmọ wa, èèyàn wa, tiwa-n-tiwa ní Alhaji Atiku. Yàtọ̀ sí èyí, a gbọ́ pé àwọn alágbára náà tún jíròrò lórí ọgbọ́n tí wọn yóò lò tí Àtìkù yóò fi kó ìbò tó pọ̀ jù nílẹ̀ Haúsá, èyí tí yóò jẹ́ kíbò ọdún tó ń bọ̀ rí bíi ọdún 1979 tí olùdíje kọ̀ọ̀kan di ibi tó ti wá mú. Nítorí ọ̀rọ̀ yìí la gbọ́ pé inú Tinubu kì í fi dùn báwọn ọmọ Yorùbá bá ń sọ síta pé káwọn pọ̀ sí ẹ̀yìn ọmọ àwọn, nítorí tó mọ̀ pé ó léwu, àti pé báwọn Haúsá náà bá fi ń ṣe irú ìpolongo bẹ́ẹ̀, òun kò lè di ààrẹ lọ́dún tó ń bọ̀ nítorí àwọn ló pọ̀ jù. Ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá tó gbọ́ ọ̀rọ̀ yìí ni wọ́n ń sọ pé ìdí táwọn fi fẹ́ ìdásílẹ̀ orílẹ̀-èdè Òdùduwà gan-an nìyẹn, nítorí àwọn Haúsá àti Fúlàní ló ní Nàìjíríà, táwọn kan sì ń sọ pé àtúntò orílẹ̀-èdè yìí sí ìjọba ẹlẹ́kùnjẹkùn ayé ọjọ́sí ló dára, nítorí yóò fòpin sí ìjẹgàba àwọn Haúsá àti Fúlàní.